Salatu wassalamu ala rasulillah. Subhanaka la ilma lana illa ma 'allamtana innaka antal alimul hakim. Rabbi shrah li sadri wa yassir li amri wahlul 'uqdatan min lisani yafqahu qawli. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Adúpẹ́ fún Ọlọ́run ọba, ọba tí ó dá wa, tí ó tún wá dá wa bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó dá wa ní mùsùlùmí. Adúpẹ́ fún ala ni'matil Islam, lórí ìdẹ̀ra Islam. Bákan náà, atọrọ àlékún ìkẹ́, àlékún ìgẹ̀ fún annabi sallallahu alayhi wa sallam, ẹni tí Ọlọ́run bá fi ṣe sábàbí ìmọ̀nà àtèmi àti rẹ tí ò ń gbọ́ mi. Àtàrà títa nábì náà sallallahu alayhi wa sallam, atọrọ àlékún ìkẹ́, àlékún ìgẹ̀ fún àwọn as-sahabatil kiram, àwọn tí wọ́n kún annabi lọ́wọ́, tó jẹ́ pé nínú àwọn ànàṣí tí àwọn àfáà kan fi kọ nípa hálù wọn nígbà yẹn, wọ́n ní pé idha jalasna wan nabiyyu ya'malu fadhaka minna amalun mudallilu, pé tá a bá jókòó tá a wá rí tẹ́ Muhammad sallallahu alayhi wa sallam tí ń lọ, tí ń bọ̀, tí ń gùnkè, tí ń sọ̀kalẹ̀, wan nabiyyu ya'malu, ní dẹ̀ ń ṣiṣẹ́ bí ṣe ń ṣe lálẹ́, ní ń ṣe lọ́sàn-án, ní ń ṣe láàárọ̀, ní ń ṣe lóru, ó ní fadhaka minna amalun mudallilu. Nǹkan tí ṣe sí àwọn sọ̀hábà ń sọ nígbà yẹn nìyẹn pé a ìjòkó táwọn bá jòkó òun amalun mudallilu, ìjòkó tó lè sọ àwọn díẹ̀ náà nù ni. Ọlọ́run kó má sábà ṣàlékún ìkẹ́, àlékún ìgẹ̀ fún wọn, àtàwọn náà, àtàwọn àtàbíìn, àtàwọn tí wọ́n tún tẹ̀lé àwọn náà, àti gbogbo àwọn mùsùlùmí dáadáa tí wọ́n kú lórí Islam títí di ọjọ́ ẹ̀san, tí a dẹ̀ bẹ̀ Allah subhanahu wa ta'ala kó ṣe àtèmi àti rẹ tó ń gbọ́ mi náà, kí ó ṣe ẹnìkọ̀ọ̀kan wa náà nínú àwọn tí wọ́n lẹ́tọ̀ọ́ sí àdúrà tá a ṣe yìí. So a kí gbogbo wa pẹ̀lú kíkí ọlá àti kíkí ọlà, èyí òun kíkí Islam, kíkí tó jẹ́ pé òun náà ni a máa fi kíra wa bi'idhnillahi ta'ala nínú àlìjánná, tí ń ṣe assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Eléyìí ni ètò wa èyí tí ó máa dé sí etí ìgbọ́ yín bi'idhnillahi ta'ala ní dédé àsìkò tí ẹ̀ ń gbọ́ mi yìí, ètò tí ó jẹ́ pé ó kọ́ rẹ̀ ní Qasasul Qur'an al-Karim. So a lè pè ní Qasasul Qur'an al-Karim, a dẹ̀ lè pè ní Qisasu al-Qur'an al-Karim. Òun náà ni pé àwọn ìtàn tó wà nù al-Qur'an al-Karim. Lákọ̀ọ́kọ́ náà, a fẹ́ mọ̀ gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ nísìnyí pé a lè pè ní Qasasul Qur'an al-Karim, a dẹ̀ lè pè ní Qisasu al-Qur'an al-Karim. So wọ́ọ̀dù yìí, gẹ́gẹ́ bíi pé prógráàmù tá à ń ṣe yìí, ètò tá à ń ṣe yìí, ètò àwọ̀ ọlọ́mọ kéwú ni, tó sì jẹ́ pé a gbọ́dọ̀ máa mọ gbogbo nǹkan tá a bá máa sọ, a máa mọ̀ pé kí ló dé tá a fi pè é báyìí. Tá a bá pè ní kọ́sọ́sù, kí ló dé tá a fi pè é bẹ́ẹ̀? Tá a bá pè ní kísọ́sù, kí ló dé tá a fi pè é bẹ́ẹ̀? A gbọ́dọ̀ mọ̀. So kísọ́sù, wọ́n ní yóò máa jẹ́ jámùrù fún alkísọ̀. So kísọ́sù, tá a bá ní kísọ́sù al-Qur'an al-Karim, ìtumọ̀ ẹ̀ ni pé jámùrù òun ni nǹkan tí ń jẹ́ jámùrù, òun náà ni nǹkan tó máa jẹ́ bí tí wọ́n ń pè ní plural lọ́dọ̀ àwọn eléèbó. Òun nìkan tí èsè ọ̀kan, tí èsè méjì, nǹkan tó ti jẹ́ ọ̀pọ̀. Ẹ̀hẹ́n, pé tó bá jẹ́ ìtàn ẹyọ kan, á ní kísọ̀, ìtàn kan nu. Tó bá jẹ́ ìtàn méjì, á ní kìsọ̀tánì, ìtàn méjì nu. Pé títàn wọn bá ti wá ń pọ̀, gẹ́gẹ́ báwa náà ti rí i pé ìtàn tó wà ní Kùránì kìí ṣe tẹyọ kan, kìí ṣe sàn méjì, ìtàn tó pọ̀ ni, òun ló fi ń jẹ́ kísọ̀sù al-Qur'an al-Karim. So tá a bá pè ní kísọ̀sù, ojú tá a fi wò ó nù pé àwọn ìtàn tó wà nù al-Qur'an al-Karim. Òkè tá a bá wá pè ní kọ̀sọ́sù ńkọ́, kí ni ìtumọ̀ kọ́sọ̀sù? Àwọn àfáà nínú àwọn àfóò ní àwọn àfóò lugha, wọ́n jẹ́ wíwá pé nǹkan tí ń jẹ́ al-qasas, òun ni riwayatul khabar, kíyàn gba ìlàbárì wá, torí pé inú àwọn ìtàn, inú àwọn ìtumọ̀ tí kísọ̀ máa mú wá, ẹ máa mú alhadith, ìtumọ̀ hadith wá, ẹ máa mú ìtumọ̀ al'amuru wá, ẹ máa mú ìtumọ̀ alkhabaru wá. So tí jámù rẹ̀, èyí wọn ọ̀pọ̀ rẹ̀ yóò máa jẹ́ kísọ́s. Àmọ́ kí kọ́sọ́sù wá ni kíyàn wá gba bóyá hadith yẹn kò gbà wá, kíyàn máa sọ̀tàn yẹn fún yàn, òun ní ń jẹ́ alqasas. So tá a bá ní qasasul Qur'an al-Karim, ìtumọ̀ ni pé ìmáa sọ̀tàn tó wà ní al-Qur'an fún wa. Ẹ rí i pé òun ló fi wà nù Suratul A'raf tọ́rọ ní fàkósùsìl qasasa, fàkósùsìl qasasa, pé máa pa ìpàtàn fáwọn èèyàn. Ó ti yé báwọn, fàkósùsìl qasas. So bí ìyẹn ti ṣe jẹ́ nù. So ó kọ prógrámù wa yìí, òun ni Qasasul Qur'an al-Karim, ìmáa sọ̀tàn nípa àwọn ìtàn tó wà nínú al-Qur'an al-Karim.
So a ti sọ̀rọ̀ nípa alqasas awil qisas fúnra wa, ó wá ku ká sọ̀tàn nípa ká sọ nǹkan tí ń jẹ́ Al-Qur'an al-Karim fúnra wa. Gẹ́gẹ́ bá ti sọ pé prógrámù wa yìí, prógrámù tí ó wù wá ká máa ṣàǹfààní púpọ̀ ni, tó yẹ pé gbogbo wa á máa rí nǹkan kọ́lẹ̀, àti ẹni tí ó bá sì kọ́lẹ̀ náà yóò máa rí nǹkan há sórí pé ókè, nǹkan báyìí ní ń jẹ́ báyìí, nǹkan báyìí ni wọ́n ń pè báyìí. So Al-Qur'an, nǹkan tí ń jẹ́ Al-Qur'an, òun ni kalamullah, ọ̀rọ̀ Ọlọ́run ọba, èyí tí Ọlọ́run ọba sọ̀kalẹ̀ ala rasulihi Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run ọba sọ̀kalẹ̀ fún òjíṣẹ́ rẹ̀, èyí wọn àná Muhammad sallallahu alayhi wa sallam, tó wá jẹ́ pé antọ̀rí Jibril, látò ẹni tí Ọlọ́run ọba fi Kùránì yìí ránṣẹ́ nábì sallallahu alayhi wa sallam, òun ni Jibril alayhi salam. Tíra tá wá wí tí ń jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run ọba yìí, Kùránì yìí, tá a bá ti ń kà á, a máa ta'abbada pẹ̀lú ẹ̀, a máa fi jọ́sìn pẹ̀lú Ọlọ́run, a fi ń jọ́sìn fọlọ́run ọba. Ìka Kùránì ìjọsìn ni. Òun ló jẹ́ pé inú àwọn ọ̀rọ̀ táwọn àáfàá kó jọ tí wọ́n jẹ́ wá pé àwọn nǹkan kan ń bẹ, àwọn míì níbi márùn kan ni, tó jẹ́ pé kíyàn kàn máa wò wọ́n báyìí, ó sì wà nínú ìbáàdà nínú rẹ̀ ní Qur'an. Fanadharu ila al-mushaf ìbáàdà, kíyàn kàn máa wo Kùránì báyìí, kó máa wò ó, kì í ṣe pé òtún ti ń ka ò pé o kàn sí Kùránì ó kàn ń wò ó, ẹ̀hẹ́n, wọn lò ti ń ṣèjọsìn nù. Tó bá tún wá ń kà á kọ́ ló fi ní al-muta'abbadu bi tilawatihi. Kùránì yìí, nǹkan tá a máa fi ń jọ́sìn, tá a máa fi ń jọ́sìn pẹ̀lú kíkà rẹ̀ fọlọ́wọn ọba ni. So Kùránì yìí ó wá bẹ̀rẹ̀ pẹ̀lú Suratul Fatiha, èyí wọn alhamdulillahi rabbil alamin tí ó gbọ́ ara ti mọ̀, ṣe pé kò sí mùsùlùmí gidi tí ó gbọ́dọ̀ mọ̀ Suratul Fatiha, kò sí mùsùlùmí gidi tí ó gbọ́dọ̀ mọ̀ Suratul Fatiha. So Suratul Fatiha òun ni ìbẹ̀rẹ̀ Al-Qur'an. Kùránì yìí wá parí bí Suratul Nas. So ó parí pẹ̀lú kul a'udhu bi rabbin nas. Eléyìí ni òun ni nǹkan tí ó máa jẹ́ ìtumọ̀ Kùránì. Kí ni ń jẹ́ Al-Qur'an fúnra gẹ́gẹ́ bí ọlọ́mọ kéwú tá a gbọ́dọ̀ mọ̀. Nísìnyí báyìí, tán bá béèrè lọ́wọ́ ẹnìkọ̀ọ̀kan wa náà, àwa náà gbọ́dọ̀ tí rí bóyá gbólóhùn kan àbí méjì mú nínú nǹkan tá a sọ kalẹ̀ fún wa pé Kùránì o, wọn lọ́wọ́ Ọlọ́run ọba ni. Ọlọ́run ọba ló yìí sọ fún Anabi sallallahu alayhi wa sallam, ó fi rán Jìbìrìlù sí Kùránì yìí tí wọ́n bá ń kà, ìyẹn fi ń jọ́sìn fọlọ́run ọba ni. Kùránì yìí ó bẹ̀rẹ̀ pẹ̀lú Suratul Fatiha, ó dẹ̀ parí pẹ̀lú Suratul Nas. So eléyìí òun afẹ́jẹ́ kí amẹ́lẹ́yìn wọn lọ́wọ́ bá ní. So tíra táwọn wá lò láti fi dá wa lẹ́yìn ẹ̀kọ́ nípa ọ̀rọ̀ àwọn ìtàn inú Al-Qur'an al-Karim, òun náà ni tíra àfáà wa Ibn Kathir rahimahullahu ta'ala. So tíra àfáà wa tí ń jẹ́ Qasasul Qur'an al-Karim. So àfáà wa Ibn Kathir, Ọlọ́run kó bá wa sàlékún ìkẹ́ wọn, kó bá wa sàlékún ìgẹ́ wọn. Wọ́n kọ àwọn tíra tó pọ̀. Nínú àwọn tíra tí wọ́n kọ tó ní ṣe nípa bóyá ọ̀rọ̀ ìtàn, òun ni tíra tí wọ́n ń pè ní Al-Bidayatu wan Nihaya. Àfáàwa náà ni wọ́n kọ, àfáàwa Ibn Kathir àwọn náà ni wọ́n kọ. So nínú àwọn tíra tí wọ́n tún wá kọ, so Al-Bidaya wa Nihaya òun pọ̀ tiẹ̀, kìí ṣe ìdì kan, ìdí bíi mélòó kan ni. So òun tó bíi mẹ́rin márùn-ún. Àmọ́ Qasasul Qur'an ń tiẹ̀, ìdí ẹyọ kan lòun, mùjálàdí ẹyọ kan lòun. So òun láàmà wá lò nítorí pé òun wọ́n sà á lẹ́sà nípa ọ̀rọ̀ ń pa ìtàn ni. Àfáàwá Ibn Kathir yẹn, ká tó wá lọ, gẹ́gẹ́ bíi pé tulabul ilm, àwọn onímọ̀ là ń bá sọ̀rọ̀. Àwọn Ibn Kathir kan bẹ tó yàtọ̀ àfáàwá yìí, ó máa ń jọ ẹlòmíì lójú ọ̀pọ̀lọpọ̀, òun là á fẹ́ ya a fẹ́ ṣe ká ṣe yàtọ̀ láàrin wọn. Àfáàwá Ibn Kathir tí wọ́n kọ tírà tá a la fẹ́ máa lò yìí, sahibu hadha kitab, àwọn ni wọ́n ń pè àwọn ní Abul Fida Ismail bin Umar bin Kathir ad-Dimashqi. So àwọn tí wọ́n aládìsí làwọn, onítafsírì ni wọ́n, onífíkù ni wọ́n. Tíra tafsiri tá a máa ń pè tafsiri Ibn Kathir, tafsiri Ibn Kathir, àfáàwà yìí àwọn ni wọ́n kọ́. So tafsiru Ibn Kathir, Ibn Kathir tó pẹ́lú omi gan ò máa ó kọ tíra àwọn gangan, ó kọ tíra àwọn dẹ̀ ní tafsiru al-Qur'an al-Azim, tafsiru al-Qur'an al-Azim, òun ló kọ tíra yẹn, tíra tafsir Ibn Kathir yẹn. So àfáà Ibn Kathir yìí, àwọn náà ni wọ́n kọ tíra yẹn ní tafsir yẹn náà. Àwọn náà wọ́n tún kọ Mukhtasar al-Bukhari. So àwọn tíra àwọn pọ̀ gan. So nínú àwọn tíra tí wọ́n kọ náà ní al-Bidaya Nihaya, inú rẹ̀ náà wà ní al-Qasasu aw Qasas al-Qur'an al-Karim. So àfáà wa yìí wọ́n bí wọn ní 701, 701 tí ìjírá ní o, Ti hijira, kàlẹ́ndà hijira là ń sọ o, wọ́n dẹ̀ kú ní 773 hijiriya. So lẹ́fìrí pé a jẹ́ pé sẹ́ńtúrì ẹlẹ́ẹ̀kẹjọ tó bá ṣe máa ń ká nìyẹn. Ẹni wò pé ok 701 pé sẹ́ńtúrì ẹlẹ́ẹ̀keje, no, bí wọ́n ṣe máa ń ká. So sẹ́ńtúrì máa ń ṣáájú ọdún yẹn. Ok, sẹ́ńtúrì ẹlẹ́ẹ̀kẹjọ ni àfáà wa Ibn Kathir yìí làwọn ti sẹ̀mí àti màwọn báwọn nísìn. Ó wá láfáà wa kan náà táwọn náà ń jẹ́ Ibn Kathir tó máa ń fẹ́ dàrú papọ̀ mọ́ Ibn Kathir yìí lójú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Òun ni àfáà wa Ibn Kathir tí wọ́n jẹ́ ọ̀kan nínú àwọn al-Qurra al-ashara as-sab'a aw al-ashara, tí wọ́n jẹ́ ọ̀kan nínú àwọn àfáà al-Qur'ani méje àbí mẹ́wàá. Àfáà wa Ibn Kathir al-Qari, àwọn tí wọ́n yàtọ̀ sí àfáà wa Ibn Kathir eléyìí o. Gẹ́gẹ́ bá ti ṣe sọ ṣáájú, àfáà Ibn Kathir eléyìí tí wọ́n ṣe tíra tá a fẹ́ máa lò yìí, àwọn tí wọ́n Ismail ló kọ tí wọ́n, kúnlíyà wọn ni Abul Fida. Àmọ́ àfáà Ibn Kathir al-Qari tí wọ́n kọ tí wọ́n ní Abdullah Ibn Kathir iná ló kọ tí wọ́n. So kúníyà tí wọ́n jẹ́ Abu Ma'bad. Ẹ rí i pé wọ́n ti ń yàtọ̀ síra wọn, wọ́n ti yàtọ̀ níbi ó kọ́, wọ́n ti yàtọ̀ níbi kúníyà. Nǹkan sì ń jẹ́ kúníyà fún àwa tá a mọ̀, òun náà ni nǹkan tí wọ́n bá ń fi pé ìyá alágbájá, bàbá alágbájá, ọmọ alágbájá, tí yóò pé ẹ̀rí ní síta mẹ́rin Abul Fida, Abu Ma'bad. So ìyẹn ni wọ́n ń pè ní kúníyà. Ẹ̀rí báwọn ní sìn, àwọn méjì wọ́n ti yàtọ̀ síra wọn. Kúníyà tẹ́lẹ̀ Abu Ma'bad, ìkíní kejì wọn wọ́n ń jẹ́ Ibn Kathir. Àmọ́ eléyìí ń jẹ́ talọ́kọ èyí tí ó ní tíra wa yìí, àfáà tó ní tíra wa yìí, àwọn ń jẹ́ Ismail. Àfáà Al-Qari tí wọn, àwọn ń jẹ́ Abdullah. Àfáà onítìrà yìí tó ní tíra yìí, àwọn ń jẹ́ Ad-Dimashqi. Àfáà Al-Qari tí wọ́n jẹ́ ọ̀kan nínú àwọn àfáà Al-Qur'ani mẹ́wàá àbí méje, àwọn ń jẹ́ Al-Makki. Ẹ̀rí pé wọ́n ti yàtọ̀ síra wọn. So àfáà wa yìí, àfáà tó ní tíra tá a fẹ́ máa ṣàlàyé yìí, àwọn anípé sẹ́ńtúrì ẹlẹ́ẹ̀kẹjọ iná làwọn ti sẹ̀mí. Àfáà wa Ibn Kathir alákọ̀ọ́kọ́ tán jágbà, wọ́n bí àwọn ní 45 ìjìríyà, wọ́n dẹ̀ kú ní 120 ìjìríyà, tí ń túmọ̀ sí pé sẹ́ńtúrì ẹlẹ́ẹ̀kejì iná láwọn láwọn sẹ̀mí báwọn. Ó ti yé. Àfáà wa Ibn Kathir yìí níparí, àfáà wa yìí ọ̀kan nínú àwọn àtàbíìnà ni wọ́n jẹ́. Èyí wọn àfáà Al-Qari ni o, tó jẹ́ ọ̀kan nínú àwọn alálùkùránì, huwa mina tàbíìn, nínú àwọn àtàbíìnà ni wọ́n. Àwọn ni wọ́n ń pè ní àtàbíìnà? Àwọn náà làwọn tí wọ́n tẹ̀lé àwọn sọ̀hábà ridwanullahi alayhim. So táwọn ẹni tó bá ń fọ́lò ìtàn Islam, nígbà tí wọ́n bá ti ń sọ̀rọ̀ nípa nígbà tí fajrul Islam, nígbà lamma bazagha fajrul Islam, nígbà tí nǹkan tá a lè pè ní ìmọ́lẹ̀ Islam nígbà tó yọ pẹ̀lú anabi sallallahu alaihi wasallam, bíbí ẹ̀fọ́ anabi sallallahu alaihi wasallam, so pẹ̀lú ìgbéǹde tí Ọlọ́run bá gbé anabi Muhammad sallallahu alaihi wasallam dìde. Lẹ́yìn bẹ́ẹ̀, ẹ̀rí níbẹ̀ tá wọ́n bá fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ nípa àwọn ìgbà tí Islam lò, tí wọ́n máa sọ̀rọ̀ nípa, so tí wọ́n bá ti sọ̀rọ̀ anabi sallallahu alaihi wasallam tán, wọ́n padà á sọ̀rọ̀ ìgbà àwọn sọ̀hábà. Èyí wọn làwọn tí wọ́n bá nábì lògbà, tí wọ́n rà nábì báyìí, tí wọ́n dẹ̀ gbà á gbọ́, tí wọ́n dẹ̀ kú lórí ìgbàgbọ́ yẹn. Àwọn tó wá tẹ̀lé àwọn sọ̀hábà, àwọn ni wọ́n ń pè ní àtàbíùn. Èyí wọn ni pé àwọn tí wọ́n tẹ̀lé àwọn sọ̀hábà, tí wọ́n tẹ̀lé àwọn tí wọ́n bá nábì lògbà. So àwọn sọ̀hábà wọn làwọn tí wọ́n bá nábì lògbà. Àwọn tábìùn náà wọn làwọn tí wọ́n bá wọn tó bá nábì lògbà, táwọn náà dẹ̀ rí wọn, tí wọ́n dẹ̀ gbà wọ́n gbọ́, táwọn náà dẹ̀ kú lórí bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí definition tí àwọn àfa àní hadith, àwọn àfa aládìsí tí wọ́n gbé kalẹ̀ bẹ́ẹ̀, àbáwọn àfa àwọn àfa oní mustalahat tí wọ́n gbé kalẹ̀ bẹ́ẹ̀. So bí ìyẹn ti ṣe jẹ́nu, àti mọ̀ pé ọ̀kan àfa wa Ibn Kathir al-Makki, èyí tí ó jẹ́ ọ̀kan náà àwọn al-Qurra al-ashara àní mina tabi'in, iná ni àfa wa. So eléyìí ni ṣókí nípa ìyàtọ̀ láàrin àwọn àáfàá wa ńláńlá méjì, gbogbo àti kíní àti kejì, àáfàá ńláńlá náà ni wọ́n. So nínú kátà tó wá fi kún níparí, òun ni pé àáfàá wa Ibn Kathir tó kọ tírà Qasasul Qur'an yìí, àáfàá wa yìí, wọ́n ní pé àáfàá kọ́ qira'at.
Tí wọ́n bá lọ wo ìtàn wọn, wọ́n láfa kọ́ kìrọ̀át. Nítumọ̀ sí pé nínú àwọn nǹkan tí Ibn Kathir alákọ̀ọ́kọ́ táwọn ṣe nígbìyànjú nínú ẹ̀sìn, èyí òun tá a mọ̀ pé nǹkan tó gbé wọn hàn òun náà ni kìrọ́ àwọn. Kìrọ́ àwọn náà ló gbé wọn hàn. Táwọn ní wọ́n ní rọ́wí ọ̀wíyáàní, wọ́n láwọn tí wọ́n gba kéwú méjì lọ́dọ̀ wọn. Òkè wọ́n ní Albazi, wọ́n dẹ̀ ní Kombol. Òkè gbogbo iṣẹ́ táwọn wá ṣe yẹn, nígbà tó padà yá, àfáwà Ibn Kathiri èyí tó ní tafsiri tó dẹ̀ tó ní tí àtà aláfẹ́ máa kà yìí, nínú àwọn tí wọ́n benefit tá a lè kà kúnnú àwọn beneficiaries nípa ìmọ̀ wọn, nípa ìmọ̀ Ibn Kathir alákọ̀ọ́kọ́, òun náà ní Ibn Kathir ẹlẹ́ẹ̀kejì jẹ́. So gbogbo eré ìta wí yìí, a kàn fi sọ nípa tíra wo la máa lò àti pé kí ni ìyàtọ̀ tí ń bẹ láàrin Ibn Kathir alákọ̀ọ́kọ́ àti Ibn Kathir ẹlẹ́ẹ̀kejì. Ìbí báyìí la dúró lónìí títí a tún fi pàdé ní ọ̀la bi idhnillahi ta'ala. Hadha wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.